A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìjà òṣèlú lórí ipò ààrẹ ti padà wá sópin lánàá bí ilé-ẹjọ́ tó ga jùlọ ṣe gbé ìdájọ́ kalẹ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni ó pegedé nínú ìdìbò ààrẹ ọdún yìí. Ilé-ẹjọ́ tó ga jùlọ pa ohùn pọ̀ pẹ̀lú ìdájọ́ tí ilé-ẹjọ́ Tribunal tó ń gbọ́ awuyewuye lórí èsì ìdìbò gbé kalẹ̀ ní ọjọ́ 6 oṣù kẹsàn-án. Ìgbìmọ̀ ìdájọ́ ẹlẹ́ni méje ilé-ẹjọ́ gíga tí adájọ́ Inyang Okoro darí ni wọ́n jọ fẹnukò lórí ẹ̀sùn tí olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Atiku Abubakar àti Labour Party Peter Obi pè tako èsì ìdìbò ààrẹ Tinubu wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Fún ìdí èyí, Tinubu ni ó jáwé olúborí. Nígbà tí ó ń fèsì, Ààrẹ Tinubu gbóríyìn fún ilé-ẹjọ́ tó ga jùlọ. Ó ní ilé-ẹjọ́ ti ṣe ìdájọ́ sí gbogbo rògbòdìyàn tó ní í ṣe pẹ̀lú èsì ìdìbò ààrẹ. Ó wáá rọ gbogbo ọmọ orílẹ̀-èdè láti gbárùkù tì í kí ilẹ̀ Nàìjíríà lè ní ìlọsíwájú. Ṣùgbọ́n PDP àti Labour Party bu ẹnu àtẹ́ lu ìdájọ́ ilé-ẹjọ́ gíga. PDP ní ilé-ẹjọ́ gíga já ọmọ orílẹ̀-èdè kulẹ̀, nígbà tí Labour Party ní wọ́n ti rẹ́bùrú ẹ̀ka òfin àti ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe ìkìlọ̀ wípé ìjọba tiwantiwa wà nínú ewu, ìjọba ológun ń kanlẹ̀kùn. Alága gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú APC, Abdullahi Ganduje gbóríyìn fún ìdájọ́ ilé-ẹjọ́ gíga bí ó ti rọ Àtíkù àti Òbí kí wọ́n ti idà wọn bọ inú àpò, pawọ́pọ̀ pẹ̀lú Ààrẹ Tinubu láti gbé orílẹ̀-èdè gòkè àgbà. Oríṣiríṣi ọ̀rọ̀ ni ìdájọ́ ilé-ẹjọ́ ti jẹ jáde. Lára àwọn tí ó fèsì ni ààrẹ àná Muhammadu Buhari, gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma, Dàpọ̀ Abíọ́dún láti ìpínlẹ̀ Ògùn àti Bíọ́dún Oyèbánjí láti ìpínlẹ̀ Èkìtì. Bákan náà ni kò yọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin sílẹ̀ pẹ̀lú àwọn mínísítà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti kọ ẹ̀bẹ̀ igbákejì rẹ̀ Lucky Aiyedatiwa lórí ìdójútì tí rògbòdìyàn òṣèlú ti dá sílẹ̀ láàárín ìpínlẹ̀. Nígbà tí gómìnà ń fèsì sí ẹ̀bẹ̀ Aiyedatiwa nípasẹ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Doyin Odebowale ni ó kọ ọ̀pọ̀lọpọ̀ àwáwí rẹ̀ bí ó ti dúró lórí wípé Aiyedatiwa lẹ́jọ́ jẹ́ níwájú ìgbìmọ̀. Aiyedatiwa ni ó da ẹ̀bi rògbòdìyàn tó ń lọ ru àwọn olóṣèlú tí àti dépò mú lómi láàárín ìpínlẹ̀ bí ó ti sọ wípé òun kò ṣe ojú méjì pẹ̀lú gómìnà bẹ́ẹ̀ ni òun kò gbé ìgbésẹ̀ ìfẹ̀hónú tako Akérédolú. Igbákejì gómìnà sọ ọ̀rọ̀ wọ̀nyí nígbà tí ó ń fèsì sí ìbéèrè àwọn akọ̀ròyìn nínú ọ́fíìsì rẹ̀ ní ìlú Àkúrẹ́ lánàá Ọjọ́bọ̀. Aiyedatiwa ní ó ba òun nínú jẹ́ gidi lórí ìtìjú àti ìnira tí gómìnà ti kojú látàrí àhesọ tí wọ́n ń gbé pòòyì ẹnu lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní oṣù mélòó sẹ́yìn. Ìdí nìyí tí òun fi ń tọrọ ìdáríjì lọ́wọ́ gómìnà lórí èyí gẹ́gẹ́ bí gómìnà. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, ó ní oríṣiríṣi àgbélẹ̀rọ irọ́ ni àwọn ti kà nínú ìròyìn nítorí ìdìbò tó ń bọ̀ lọ́nà, pabambarì rẹ̀ ní ti ìgbésẹ̀ ìyọninípò láti ilé ìgbìmọ̀ àti ìhà tí ó tẹ̀lé e, gbogbo rẹ̀ ló ti túbọ̀ mú ìpínyà àti wàhálà wá. Ṣùgbọ́n Ọdẹ́bọ̀wálé nígbà tí ó ń fèsì nípasẹ̀ gómìnà, kọ àwáwí Aiyedatiwa wípé gómìnà ti dá sí rògbòdìyàn nípa wípé ó sọ fún ilé ìgbìmọ̀ kí wọ́n tẹ̀lé ìlànà ẹgbẹ́ òṣèlú APC láti wá ojútùú sí ìṣòro yìí. Bákan náà ni wọ́n kọ àwáwí wípé Aiyedatiwa kò fi ìgbà kankan kó ẹgbẹ́ jọ láti tako gómìnà. Ó ní Gómìnà Akérédolú kì í dá sí àárín ilé ìgbìmọ̀ gẹ́gẹ́ bí Aiyedatiwa ti dá a lábàá. Gómìnà kò fi ìgbà kankan pàrọwà fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ láti gba àbá àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC lórí ìgbésẹ̀ ìyọninípò igbákejì gómìnà. Pẹ̀lú ìrírí gómìnà fún ó lé ní ogún ọdún, gómìnà kò lè wọ́ ara rẹ̀ nílẹ̀ máa dá sí ìpín kejì ìjọba. Lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan igbákejì gómìnà, ó ní ìbá dára kí igbákejì gómìnà kó gbogbo àwáwí rẹ̀ lọ ilé ìgbìmọ̀ tí ó fi ẹ̀sùn 14 tó ní í ṣe pẹ̀lú àṣemáṣe kàn án.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá Ọjọ́bọ̀ ní Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Enugu kéde wípé ẹ̀sùn tí àjọ àwọn gómìnà Gúúsù Ìlà-Oòrùn fi kan àjọ ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ ni kò bá òfin mu. Adájọ́ A.O. Onovo ni ó gbé ìdájọ́ yìí kalẹ̀. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ní ọdún 2017 ní àjọ àwọn gómìnà ẹkùn Gúúsù Ìlà-Oòrùn tí gómìnà àná fún ìpínlẹ̀ Ebonyi David Umahi darí ṣe gbogbo ìgbésẹ̀ ẹgbẹ́ IPOB léèwọ̀. Ìgbésẹ̀ yìí ló mú kí ìjọba àpapọ̀ sọ ẹgbẹ́ ọ̀hún di ẹgbẹ́ adàlúrú lẹ́yìn ọjọ́ 3. Ṣùgbọ́n adarí àjọ IPOB, Nnamdi Kanu, nípasẹ̀ agbẹjọ́ròo rẹ̀ Aloy Ejimakor, kàn sí ilé-ẹjọ́ láti dá èèwọ̀ yìí padà. Kanu bẹ̀bẹ̀ kí ilé-ẹjọ́ kéde wípé ẹgbẹ́ IPOB lọ pẹ̀lú ìlànà òfin àti wípé ó jẹ́ ẹgbẹ́ tí ó ní àpapọ̀ ọmọ ilẹ̀ Ìgbò àti àwọn ará ilẹ̀ Gúúsù tí wọ́n jìjàǹgbara. Bí Kanu ṣe rọ ilé-ẹjọ́ kí ó kéde fífi sí àhámọ́ àti ìbániṣẹjọ́ rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó lòdì sófin tí ó sì tàpá sí ẹ̀tọ́ ọmọnìyàn. Ó ní kí ilé-ẹjọ́ kéde wípé ìjìjàǹgbara kì í ṣẹ̀ṣẹ̀, fún ìdí èyí ẹnikẹ́ni kò lè lò ó fún àwáwí láti fi ọwọ́ọ ṣìkún òfin mú kí wọ́n sì fi irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sí àhámọ́ káwọ́ pọ̀nyìn rojọ́ nílé ẹjọ́. Bákan náà ni ó ní kí ilé-ẹjọ́ kànńpá fún abánirojọ́ láti san bílíọ̀nù 8 náírà owó ìtanràn fún ìfìyàjẹni nípa ti ara àti ti ẹ̀mí tí ó là kọjá. Nínú ìdájọ́ọ rẹ̀, Adájọ́ Onovo gba èròńgbà Kanu bí ó ti kéde wípé kí wọ́n má ṣe ẹgbẹ́ IPOB léèwọ̀, ó lọ pẹ̀lú ìlànà òfin. Bákan náà ni ó pàṣẹ kí àwọn abánirojọ́ san bílíọ̀nù 8 náírà pẹ̀lú ẹ̀bẹ̀ lójúu gbogbo aráyé fún Kanu nípasẹ̀ ìwé ìròyìn. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kété tí ìdájọ́ yìí balẹ̀, agbẹjọ́rò Kanu, Ejimakor, ní inú àwọn dùn wípé ìdájọ́ ti borí lórí ọ̀rọ̀ yìí láti ọdún 2017, ilé ẹjọ́ ti fi ọkàn mẹ̀kúnnù balẹ̀ bẹ́ẹ̀ ni ó gba ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ènìyàn là. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti kọ àhesọ tí ó gbòde kan wípé wọ́n pa ọlọ́pàá kan gé oríi rẹ̀ nínú ìkọlù tí ó wáyé ní abúlé Umujima sí Isiahia ní ìjọba ìbílẹ̀ Káńsù Osisioma Ngwa, ìpínlẹ̀ Abia. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn agbébọn ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá tí wọ́n fi sídìí Rapid Response Squad (RRS) nígbà tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ìdákọ̀dúró yẹ ọkọ̀ wò ní agbègbè Isiahia Umujima. Wọ́n ní àwọn agbébọn yìí pa ọ̀kan nínú àwọn ọlọ́pàá yìí wọ́n sì gé oríi rẹ̀ bí àwọn yòókù ṣe sálọ. Ṣùgbọ́n agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Maureen Chinaka sẹ́ àhesọ yìí. Ó ṣàlàyé wípé ọjọ́ 26 oṣù kẹwàá ni ikọ̀ ọlọ́pàá láti ẹ̀ka Osisioma Ngwa gba ìròyìn lórí ìkọlù sí ọlọ́pàá ní Umujima, wọ́n sì ya wọ agbègbè yìí. Ó ní àwọn tí wọ́n ṣe ìkọlù sí ni ọlọ́pàá kan, àkànṣe kọ́ńsítébù kan àti fìjìláńtẹ́ mẹ́ta. Chinaka ṣàlàyé síwájú sí i wípé nígbà tí ikọ̀ ọlọ́pàá tí wọ́n ké sí dé ibi ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n bá ọkọ̀ọ Sienna tí wọn kò ṣe ìforúkọsílẹ̀ẹ rẹ̀ àti òkú tí kò ní orí ní agbègbè yìí. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé òkú yìí jẹ́ òkú ọ̀kan lára ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Obinna Ndukwe tí ó máa ń sábà ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọlọ́pàá. Ó ní wọ́n ti gbé òkú fìjìláńtẹ́ ọ̀hún lọ sí ilé ìgbókùúsí, ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí àti mú àwọn agbébọn tó sálọ. Láfikún, ó ní àwọn fẹ́ sọ àsọyé wípé wọn kò pa ọlọ́pàá kankan níbi ìkọlù. Bákan náà ni àwọn ọlọ́pàá rí ọkọ̀ tí àwọn jàndùkú yìí fi ń ṣiṣẹ́ láabi gbà, ìgbésẹ̀ sì ti ń lọ lọ́wọ́ láti mú àwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Wọ́n wá rọ ará ìlú láti fi ara balẹ̀ kí wọ́n sì máa kíyèsára bí wọ́n ṣe ń bá ọrọ̀ ajé wọn lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kò dín ní 20 ènìyàn tó farapa nínú ìdúgbàmù iná tí ó wáyé ní àgọ́ epo ní agbègbèe Rigasa, ìpínlẹ̀ Kaduna. Adarí àjọ panápaná ìpínlẹ̀, Paul Aboi ni ó sọ eléyìí di mímọ̀ lánàá fún ilé-iṣẹ́ ìròyìn NAN ní ìpínlẹ̀ Kaduna.
Aboi ní lára àwọn tí ó fara pa la ti rí òṣìṣẹ́ àjọ panápaná fún ìjọba àpapọ̀ márùn-ún, àwọn ẹ̀ṣọ́ ìpínlẹ̀ àti èrò ojúnà. Adarí ní àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n fara pa ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn Dikko Specialist Hospital, Kaduna. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, ọkọ̀ epo yìí ń já epo lọ́wọ́ ní àgọ́ elépo filling station ní Ọjọ́rú nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Ó wá da ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà ru àwọn alámòójútó àgọ́ epo. Ó ní kò yẹ kí wọ́n já epo ní ọ̀sán gangan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Akwa Ibom Ẹ̀ka tí Àmójútó Owó tó ń wọlé fún Ìjọba Akwa Ibom State Government Internal Revenue Service (AKIRS) ti ti ilé-ìfowópamọ́ mẹ́ta pa lórí ẹ̀sùn wípé wọ́n kọ̀ láti san owó orí àjẹ́lẹ̀ tí iye rẹ̀ jẹ́ ₦228 million sí àpò ìjọba. Àwọn ilé-ìfowópamọ́ tó fara kááṣá ní ẹ̀ka ilé-ìfowópamọ́ Keystone méjì tí ó wà lójúnà Abak àti Ikot Ekpene ní ìlú Uyo àti ilé-ìfowópamọ́ Heritage tí ó wà lójúnà Aka, ìlú Uyo. Ẹ̀ka agbófinró AKIRS ní wọ́n ti ilé-ìfowópamọ́ yìí lánàá Ọjọ́bọ̀ lẹ́yìn àṣẹ láti Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ tí ó fìkàlẹ̀ sí Eket. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Fún igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar, ìrìnàjò ọgbọ̀n ọdún tún forí ṣánpọ́n lẹ́yìn ìgbìyànjú ẹ̀ẹ̀mẹ́fà tí Waziri ìpínlẹ̀ Adamawa ṣe láti di ààrẹ orílẹ̀-èdè tún forí ṣánpọ́n lánàá. Ilé-ẹjọ́ tó ga jù lọ dá ẹjọ́ wípé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó pè tako ìdájọ́ ilé-ẹjọ́ Tribunal lórí àṣeyọrí Ààrẹ Bọ́lá Tinubu nínú ìdìbò ọdún yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Àtíkù, ẹni ọdún 87, wá, ó rí ṣùgbọ́n kò ṣẹ́gun. Atiku came and saw but could not conquer. Olùdíje àná lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kọ̀ láti jáwé olúborí nínú eré ìje ní ìpele ìdìbò àti ní ilé ẹjọ́. Gbogbo àlá rere rẹ̀ láti darí orílẹ̀-èdè ló forí ṣánpọ́n ní àkókò yìí. Ìgbésẹ̀ wo ló kàn fún olùdíje PDP? Àtíkù jẹ́ àgbà ọ̀jẹ̀ àti ògbóǹtarìgì olóṣèlú tí kò ní ìgbàgbọ́ nínú ká máa pín ipò ààrẹ káàkiri ẹlẹ́kùnjẹkùn tàbí pín agbára sí ẹkùn ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí farahàn nígbà tí wọ́n fẹ́ yan olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú PDP bí Aminu Tambuwal ṣe jọ̀wọ́ ipò fún un. Bẹ́ẹ̀ lòun àti ọ̀rẹ́ẹ rẹ̀ Iyorchia Ayu jọ ń léríléka wípé àwọn ni bàbá ìsàlẹ̀ olùdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ yòókù tí wọ́n ń pè ní G5 rí wọn gẹ́gẹ́ bí olùdènà sí ọjọ́ ọ̀la rere. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò fi ẹgbẹ́ sílẹ̀, síbẹ̀ wọn kò ṣiṣẹ́ fún ẹgbẹ́. Bẹ́ẹ̀ làtíkù di Ayù mú bí ó ti kọ̀ láti gbé ìjọba alága ẹgbẹ́ sílẹ̀ tí ó sì ṣe bẹ́ẹ̀ pàdánù gómìnà márùn-ún. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.